Àsìkò yìí o, ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, ibikíbi tí afẹ́fẹ́ ètò yìí àti afẹ́fẹ́ ìkànnì yìí fẹ́ dé, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé, pẹ̀lú Yèyé Oge Òrèǹtẹ̀ àti Bàbá Àlùbáríkà Awẹ́bídànù tí wọ́n kalẹ̀ sí ìlú Ìgbòdú, tí wọ́n fẹ̀rẹ̀ gbẹ̀dẹ̀, tí wọ́n fìdí kalẹ̀, tí wọ́n pàtẹ sí ìlú Ìgbòdú. Ẹ káàbọ̀ sórí ètò yín lẹ́ẹ̀kan sí. Kí la fẹ́ gbé yẹ̀wò lénìí? Ẹ ti mọ̀ pé òdúlẹ̀tò yìí kì í ṣàìmọ̀ fún olóko, pàápàá Bàbá Àlùbáríkà, òdú ni wọ́n kì í ṣàìmọ̀ fún ẹ lẹ́kùn o. Ẹ wò ó lénìí, ìdílé ibo la fẹ́ lọ, ilé ọ̀dẹ̀dẹ̀ ibo ibi ìṣe ègùn, ìyẹn ewé àti egbò, torí pé ewé àtegbò ó jẹ́ nǹkan tó máa ń ṣe ara lóore, ó ń ṣe ìdílé lóore, ó ń ṣe ọkùnrin àtobìnrin àti káàkiri àgbáńláyé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló gbin ewé sílé, ṣùgbọ́n wọn ò mọṣẹ́ tó ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń rìn ní bèbè ewé kan, ṣùgbọ́n wọn ò mọ̀ pé ewé yẹn ṣe àǹfààní sí ara wọn, pàápàá sí ìgbéyàwó wọn ń gbà míì. Ṣùgbọ́n lẹ́yìn lọ́dọ̀ Bàbá Àlùbáríkà fẹ́ sọ̀rọ̀ nípa ewé àtegbò tá a máa sọ̀rọ̀ nípa. Bàbá, ewé wo lẹ ní fún wa lénìí?
Ṣé Yèyé Oge òréwé yìí? Ewé yìí ni wọ́n ń pè ní ewé tanápoṣó.
Tọ̀nàpọ̀ṣó.
Bẹ́ẹ̀ ni, ẹ lè bá a nínú igbó réré.
Nínú igbó àlè bá.
Àárín ìlú lẹ́ẹ̀ ti bá a.
Àárín ìlú.
Àfi lọ́dọ̀ àwọn àgbààgbà ìgbà ìṣègùn.
Ṣọ́ máa ń gbìn ni?
Wọ́n máa ń gbìn ni. Ó máa ń níṣu nídìí bí iṣu ni.
Iṣu tá à ń jẹ.
Bí iṣu tá à ń jẹun, bẹ́ẹ̀ ló ṣe níṣu.
So wọ́n máa ń já ni àbọ̀ máa ń tọ́?
Mọ sórí ewé yìí, ewé àwọn àgbà ni. Kí ni mo wí fún ọ?
Ewé àwọn àgbà.
Sórí tó bá dọwọ́ alẹ́ tán, lọ́wọ́ ìrọ̀lẹ́ ní tán, a wá yọ àwọn òdòdó yìí tó ń wò yìí, a wá yọ wọ́n, a wá tàn wọ́n. Tó bá, Ọlọ́run má jẹ́ kí èèyàn ó rí ìjà ayé. Tó bá nawọ́ àìsàn sí èèyàn tí ò lédìí, ó ní bá ṣe lò tánná rẹ̀. Tó jẹ́ pé tó ń tọ̀ún bá ti jẹ́, yóò dèwọ̀ fún oníṣẹ́ ibi. Tí èèyàn bá tún wá fẹ́ rí ògo lò, kí èèyàn fẹ́ jẹ́ kó jẹ́ èèyàn pé kí ìmọ́lẹ̀ òun kó hàn, kí gbogbo ayé ó mọ̀, àwa tún ní kó tọ̀. Ó tún ní bá ṣe fi ṣàṣejẹ. Bó ṣe tún wà yìí, tá bá po kan kún kan, tá féjì kún èjì, tá bá rí eléyìí yìí, kò tún tó ṣiṣẹ́ kan. Ṣé o mọ̀ pé ẹmọ ẹlẹ́dẹ̀,
Kí lẹ pè bàbá?
Ẹran ẹlẹ́dẹ̀, ẹmọ ẹranko tí wọ́n ń pè lẹ́lẹ́dẹ̀.
Ẹran, bẹ́ẹ̀ ni sà.
Ṣé o mọ̀ pé ilẹ̀ ò ní le kẹ́lẹ́dẹ̀ má fẹnu ẹ̀ wúlẹ̀?
Ilẹ̀ ò ní le wúlẹ̀.
kẹ́lẹ́dẹ̀ má fẹnu ẹ̀
Tó jẹ́ pé ẹnu lẹ́lẹ́dẹ̀ fi ń wúlẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò sí bí orí sìmẹ́ǹtì ṣe wà yìí, tẹ́lẹ́dẹ̀ bá fẹnu wú léni lọ́la yóò fọ́. Àṣẹ Ọlọ́run ni. Ṣé o mọ̀ pé béjò ṣe lágbára tó yẹn, kò lè san ẹlẹ́dẹ̀?
Kò lè ṣán ẹlẹ́dẹ̀.
Tó bá san, Irọ́ o, ìwọ ni.
Ejò kì í ṣán ẹlẹ́dẹ̀.
Tó bá ṣe sán kò lè ṣe ní nǹkan kan, gbogbo ara ẹ̀ ọ̀rá ni. Tẹ́lẹ́dẹ̀ náà bá wá ti rédújò báyìí, orí ni ó ti gbé mu, yóò gé pọ́n ni, yóò máa jẹ́ bí a yóò wá mú mi sí. Ilẹ̀ ẹlẹ́ tí máa tú yẹn.
Ejò máa ń sá fẹ́lẹ́dẹ̀.
Yóò sá fẹ́lẹ́dẹ̀ o. Òun lẹ́lẹ́dẹ̀ fi máa ń rìn létí ìrà lótí ìrà, ejò ní máa wá bí paramọ́lẹ̀, bí ọká, bí ìṣèbé, bí gbogbo ẹ̀, yóò gé jẹ ni. Pẹ̀lú ẹran yìí tí èèyàn bá ti fi ṣe, ó ní bá ṣe máa ṣe, èèyàn ó dèwọ̀ fún oníṣẹ́ ibi, èèyàn ó dèwọ̀ fún ìkà, èèyàn ó dèwọ̀ fún gbogbo ẹni tí ń díni lọ́wọ́. Ó ní bá ṣe ṣe pẹ̀lú orí ẹlẹ́dẹ̀ tí wọ́n fi ṣe àgbo, èèyàn ó dèwọ̀ fún gbogbo tí ń jóníṣẹ́ ibi láyé. Ha! Ó tún wá ní bá ṣe ṣe, ó rórúkọ tí wọ́n máa ń pè ní. Tó bá ti di pé àwọn àgbààgbà fẹ́ lò ó, wà ní taná wowó.
Taná wowó.
Wọ́n lọ tán mọ́ bí tí àwọn àgbààgbà gbé owó sí nígbà ìwáṣẹ̀, owó tèmi lèmi wá pín lónìí.
Ẹ jẹ́ kí a wá bèèrè yìí. Ewé tọ̀nàpoṣó tó tún ń pè ní táwọn àgbà, ẹ̀yin àgbà ní o, kì í ṣe àwa ọmọdé, ọmọdé làwa o, tó ń pè ní tọ̀nà wowó, irú iṣẹ́ wo ló ń ṣe?
Ó, àní iṣẹ́ ọlà, iṣẹ́ ọlà tútù.
Ọ̀gbọ́n téèyàn bá ní òun ṣiṣẹ́ rówó, yóò ṣiṣẹ́ kú.
Kábíyèsí.
Iṣẹ́ kọ́ là fi rówó.
Iṣẹ́ kọ́ lówó, àlùbáríkà lójú.
Bẹ́ẹ̀. Ó sì fẹ́ máa dákọ̀ mi. Ah, bàbá sì sọ̀rọ̀, wàá máa dákọ̀ mi gbogbo ìgbà.
Mo ní ń dákọ̀ bàbá àlùbáríkà lójú mi.
Ó dá mọ̀
Kò sẹ́ni tí ò bá àlùbáríkà.
Máa sórí ewé téèyàn bá lòun ó ṣiṣẹ́ rówó, yóò ṣiṣẹ́ kú. Àáfàá ni, wòlíì ni, babaláwo ni, gan ni wá.
Ìlú gángan.
Kálù ní ìlú gángan ni tó kọjú sẹ́lómi, kọjú sẹ́lómi.
Sẹ́lómi.
Kálukú ní lọ àjò.
Ayé jẹ mọ́sàlẹ̀ tètí.
Ọ̀gbọ́njọ́ oníjọ ní wọ́n ń bá obìnrin kan oní ọlọ́yàjà ńlọrin bó ọlọ́dún Ọ̀ṣun kan ní. Èmi ò sọ fún yín pé mo ní àápadà sí wà gèfèrí, pé ẹ jẹ́ àwùwà gèfèrí. Yèyé oge o, tó bá ṣe 20 ọdún, kò sẹ́ ní pẹ́ tó bẹ́ẹ̀, ọ̀rọ̀ mi ó padà di tí wọ́n ń kó jẹ.
Sá. Bẹ́ẹ̀ni sá. Wọ́n tiẹ̀ ti ń kó jẹ́ Indomie ní báyìí.
Ẹ́?
Kò ń ṣe ogún ọdún.
Ọ̀rọ̀ mi ó padà di pé òun ni wọ́n mọ̀ ń retí. Mo ní ẹjọ́ ta lòǹdó sọ rántí pé àwa wá nǹkan lọ abọ́gẹ̀dẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títì.
Bẹ́ẹ̀ni sá. Tẹ́ni ṣe ni ẹ wo iye tó ń ta ẹ̀sìn kò sí.
Ńgbà padà dé lọrin tá a gbé fáwọn bàbá kan, wọ́n ní wà gèfèrí ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé bí mùsùlùmí wọ́n kówó mọ́sálásí fún tí wọ́n lọ́nà?
Tó lọ Jẹ bẹ́ẹ̀ni.
Ṣé bí gèfèrí tí wọ́n kówó fún tó ń kọ́ mọ́sálásí?
Ló kọ́. Bẹ́ẹ̀ni.
A ní ẹja padà ká hùwà gèfèrí, ká lu àjò, ká lu ewé, ká lu ewé, ká lu àjò.
Ká wẹ́ bí dànù.
Ká wẹ́ bí dànù, ká gbádùn.
Gbádùn.
Àmọ́ yé máa dìtẹ̀ ẹ ṣe ṣẹ̀ǹgẹ̀ fúrúlẹ̀ ṣẹ̀ǹgẹ̀ fúrúlẹ̀, ó ṣe ṣòkòtò péńpé ọmọ tọ́ títì kì. Àwọn òṣè tọ̀nà Ìbàdàn sí Ìjẹ̀bú Òde mọ́. Láyé gbà ẹ wọ́n sì ti tún padà níṣẹ́ òun gbà wọ́n ti rí i pé gbogbo nǹkan ti ń rọlẹ̀. Wọ́n ti tún padà sẹ́gbẹ̀ẹ́ títì. Nígbà wọ́n mọ̀ pé gbogbo nǹkan le tí wọ́n ń wọ̀yàn wọgbó. Ta lọ́mọ náà wo ni ó ló ń ṣe asẹ́ǹgẹ̀ fúrúlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títì? Sórí eléyà ni ẹ lọ, èmi ò ní òṣẹ́sìn. Ẹ̀sìn wà, ṣùgbọ́n àjò ń bẹ.
Àjò yẹn gangan lèèyàn fi ń là.
Àjò lèèyàn fi ń là, ẹ̀sìn lèèyàn fi ń lọ́run, àjò gan èèyàn fi ń lọ́run, tọ̀rọ̀ lọ́wọ́n kọ́ àjò.
Ìwọ tó lówó láyé.
O ò lè ní lọ́run, ọba lówó láyé ò jẹ́ òkú èèyàn ló ti kú. Ó ní sọ wá níwèé tọ́nà powó yìí.
Bẹ́ẹ̀ni bàbá.
Tá a bá kó sí pẹ̀lú eré ẹlẹ́dẹ̀ tí wọ́n bá ṣe ló bá kó kan mọ́ kan tẹ fi kan méjì, ilẹ̀ ò ní lè kẹ́lẹ́dẹ̀ mọ́. A tún fi pẹlẹ́dà fún yàn.
Ìyẹn ewé tọ́nà.
Bẹ́ẹ̀ ni wọ́n fi bọrí fún yàn. Pẹ̀lú ògo Ọlọ́run ọmọ mi tó bá travel láìpẹ́, bá lọ bọ́kọ ẹ̀ ń bẹ̀, tẹ bá wà lọ́hùn-ún, bí n ṣe bọrí fún ọ, bí náà ní fi bọrí fún ọ nínú àjò, ní màá fi pè ọ́ pé ẹlẹ́dàá ọmọ yìí o, taná powó kó bá mi taná làálẹ̀ fún, taná powó bá mi taná làálẹ̀ fún, taná powó bá ń taná làálẹ̀ fún mi, fún mi ni o.
Fún èmi.
Mi mọ̀ pé wọn náà sọ tiẹ̀.
Èmi Adéjọkẹ́ Yèyé Oge.
Yèyé Oge, Ọlọ́run jẹ́ ó dáa, wọ́n taná làálẹ̀ fún wọn náà.
Àmín.
Àwọn àgbààgbà taná làálẹ̀ fún gbogbo wa.
Allahumma àmín.
Sórí tó ń wò yìí, wọ́n fi gbáre ni. Èèyàn ó fi jàsèjẹ owó, èèyàn á fi jàsèjẹ ọlà. Ilẹ̀ ilé kẹ́lẹ́dẹ̀ mọ́ fẹnu ẹ̀ wúlẹ̀. Ẹlẹ́dàá mi, má jẹ́ kí ilẹ̀ yóò lé mọ́ mi. Téèyàn bá fẹ́ kọ́lé, àbọ̀ fẹ́ ṣènáwó, àbọ̀ fẹ́ ṣe nǹkan rí tó lágbára ju tí ó ṣe ọwọ́ rẹ̀ ò ká, ní wọ́n wá fi ṣe aláàánú, á wá dìde lọ́tùn, á wá dìde lósì. Ìyẹn ni wọ́n wá lọ bá a ní taná powó, owó àwọn àgbààgbà tó gbé pamọ́ nígbà ìwáṣẹ̀. Èmi mọ̀ mọ̀ bí owó mi mọ̀ mọ̀ gbọ́wọ́ rẹ wọ́n gbé sí o. Dákun bá mú tèmi, ńláṣìírí tú. Sáré bá mú tèmi o, ńláṣìírí tú o.
Bá máa mú tèmi náà, èmi náà láṣìírí tú.
Ọlọ́run, gbogbo ibi tí wọ́n gbówó wa pamọ́ sí, Ọlọ́run á sáré bá wa náà gbé tiwa, àláṣìírí owó kan tú o.
Bẹ́ẹ̀ni.
Kí tiwa náà jẹ́ ni o.
Àmín.
Káàrí jẹ, káàrí mu o. Wọ́n fi ṣàṣìjẹ ọlà ni. Wọ́n wá tó fi pe ẹlẹ́dàá ẹni táyé ọmọ fi dá. Téèyàn bá tó wá bímọ, wọ́n fi wòràwọ̀ ọmọ.
Ìyẹn ewé tọ́nà powó yẹn.
Bẹ́ẹ̀ ni wọ́n á fi wòràwọ̀ ọmọ, wọ́n á gbé sọ́tùn, wọ́n á gbé sósì, wọ́n á wá gbé, wọ́n á wá fi wò ó pé kí ni ọmọ yìí mú wáyé. Ọba tí wá wá sọ, wọ́n á wá fi pe ẹlẹ́dàá rẹ̀. Ọmọ náà wá rógolò, aráyé ṣe ìràwọ̀ rẹ̀ á tàn sórí kíní yìí.
Téèyàn bá lo orí bó ṣe rí yìí, bó ṣe ń wò yìí.
Bẹ́ẹ̀ni, yí òdòdó yìí.
Ah! Béèyàn ṣe máa rẹwà tí èkú nù.
Kábíyèsí.
Wọ́n fi ṣàjídèwé tó jẹ́ pé àìsàn ò ní sí lára ẹni. Báyọ̀.
Bàbá ti lu àjídèwé. Bàbá gbé nǹkan lura.
Oògùn nìkan nìkan.
Oògùn nìkan nìkan.
Ó rí pé mo gbé jẹ́.
Ẹni bá ní òṣoògùn.
Ah, kọ́mọ fata àjọsí tábà yóò dára ẹ̀ mọ̀.
Pé Ó ga.
Ó rí pé ó ní mo gbé jẹ yìí.
Ẹgbẹ́ oògùn nìkan nìkan.
Ìmọ́lẹ̀ ọlà wá dé, èèyàn á rí jẹ, èèyàn á rí mu, èèyàn á rí ná, èèyàn á rí lò. Ìyẹn ni pé mọ́ ló fẹ́ ṣiṣẹ́ rówó, lọ kíní, lọ Jẹ̀bú, lọ Jẹ̀bú kíní, lọ kíní kan.
Iṣẹ́ díẹ̀, owó púpọ̀.
Iṣẹ́ díẹ̀, owó púpọ̀ ní ọbẹ̀ lọ́rẹ́.
Àwọn kan tí ò wá
Ọ̀gbọ́n tí mò ń sọ fún ọ pé ẹlòmíì moko Amẹ́ríkà jókòó Ah, ẹlòmíì moko ìlú òyìnbó ojú kan náà ni ọ wá.
Jókòó àbò tó lọ.
Yáwó, yáwó, yáwó tó ń yá ní tìbí ọ yá ní tìbí ọ yá. Kí ni ò ń yá ńgbà tí wọn ò ṣàṣejọ́ ọ̀la fún ọ tó sọ́sẹ́ bùsàbùsà? Tẹ́yìn ọlọ́ba ti bùsàbùsà.
Ó wẹṣẹ́ bìsà Tó kàn sí.
Kọ́ mọ gbádùn.
Bàbá àlùbáríkà kó ṣọṣẹ́ fún.
Kọ́ gbádùn lọ́tùn, kọ́ gbádùn lósì, kára rẹ̀ ó balẹ̀, kógun ìdílé ó ṣíwọ́, Kógun ìdílé ó sádànù.
Kó ṣíwọ́.
Kọ́ wá ṣẹ̀ṣẹ̀ mọ́ sọ pé sẹ́ǹgẹ̀ fúru la, sẹ́ǹgẹ̀ fúru la, sẹ́ǹgẹ̀ fúru. Àná Ọlọ́run mo dáríjì ọmọ wà níjọ́ náà lọ. Ayé rẹ̀ ti dá.
Ayé rẹ̀ dá, ó gbádùn láyé.
Ó gbádùn láyé, mọ́ wà níjọ́ náà lọ.
Ó tún gbádùn.
Ọmọ ọmọ wọ́sọ̀ kan náà ní, lágbájá kọ́ ní bọ̀ ni, àà, ẹ̀wà mọ̀ ní tí bá sọ rẹ̀ ní bọ̀ náà ni, ẹ̀ bá sọ rẹ̀, ò rá sọ rẹ̀ ní.
Kábíyèsí. Tó wọ̀ léṣì náà nìyẹn.
Ọlọ́mọ ṣe ti wà bẹ́ ọlọ́. Ọlọ́mọ ṣe ti wà bẹ́ ọlọ́. Orúkọ mẹ́ta ni Ìjẹ̀bú pè èèyàn. Kí ni mo wí?
Orúkọ mẹ́ta ni Ìjẹ̀bú ń pè èèyàn.
Ẹyọ kan lèèyàn ò gbọdọ̀ bá wọn jẹ́ o. Wọ́n bá ní sóun ṣẹ́só ni, wọn ò ráṣìírí ẹ̀ ni. Wọ́n bá ní kòké bùsà ni, wọn ò ráṣìírí ẹ̀ ni. Níjọ́ wọ́n bá ti rẹ̀ ara ilé rẹ̀ aláràkà, ó ń tọ̀ òun ti yáwó.
Aláràkà.
Ìyẹn èèyàn aláràkà. Ó ń tọ̀ òun ti yáwó délé ọ̀tá. Ọlọ́run má sọ wá da aláràkà o. Má sọ ọmọ wa da aláràkà o. Jọ́nà ọ̀la sí fọ́mọ wa o. Ọmọ fẹ́ fọ́kọ kò rọ́kọ fẹ́, oní ò sí nǹkan kan. Ọmọ fẹ́ fẹ́ yàwó kò rí yàwó fẹ́, oní ò sí nǹkan kan. Níbi tó yẹ kọ́mọ ó ti ríṣẹ́ kò ríṣẹ́, oní ò sí nǹkan kan. Tí nǹkan bá sí ń kọ́.
Kí ló tún wá fẹ́ sí lẹ́yìn gbogbo?
Kí ló tún fẹ́ wá sí lórí aburú tí ṣẹlẹ̀ tí ọ tó fura?
Fura.
Pẹ́pẹ́yẹ ó pàlè lé ọmọ ẹ̀, ewé ìdàríkó ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn.
Ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn.
Ata ìjọsìn ẹ gbọ́dọ̀ fi tábà, yèrèpè kò ṣeé gbọ̀n sọ́rùn. Pẹ́pẹ́yẹ ó pàlè lẹ́yìn ẹ̀.
Ìfura lògùn àgbà.
Ìfura lògùn àgbà, ká fura o, ká fura o, ká fura o.
Wọ́n ní ẹ
Ibi téèyàn ò rò, yìí máa ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni tẹ́ ẹ lérò bẹ́ẹ̀ bá ná, ẹ bá lálìjọ́ náà. Ẹni tẹ́ ẹ rò, wọ́n padà gbọ̀rọ̀ mi gbọ́. Àní ká hùwà, ká hùwà gèfèrí, ẹja rìnrìn gèfèrí. Èmi ò ní àṣẹ̀sìn gèfèrí o. Ìwà gèfèrí ní ìwà òótọ́. Bá a bá ṣe sọ kí wọ́n bọ́rọ̀ èèyàn bẹ́ẹ̀. Òwújọ àti ń bá bọ̀ yìí. Tó bá jẹ́ pé iṣẹ́ bí ni, ta ni ò ní gbókọ wa láyé?
Bẹ́ẹ̀ni.
Ta ni ò ní mọ àlùbáríkà? Ẹ́?
Ṣùgbọ́n báyìí náà wọ́n sì máa àlùbáríkà.
Ah, wọ́n mọ̀ sí ni.
Wọ́n á ti máa gbọ́.
Wọ́n á mọ̀ máa lọ ní àwọn ọmọ pé àwọn tó ní làákàyè ló ń wètò yìí.
Wọ́n á ti máa gbọ́.
Ah, ọ̀rọ̀ ọlọ́gbọ́n èyí yàtọ̀, ọ̀rọ̀ aṣiwèrè ní yàtọ̀. Ah, gbogbo ẹnikẹ́ni tí ń wètò yìí, Ọlọ́run jàyè wọn ó dáa.
Allahumma.
Wọn ò ní ṣìṣe, wọn á gbádùn, wọn á jíráṣèjì owó jẹ, wọn á wẹbi dànù.
Àmín. Wọ́n á tanná powó fún wọn.
Wọ́n á tanná, ìtanná powó owó àwọn àgbààgbà tí wọ́n gbé nígbà ìwáṣẹ̀. Gbogbo yẹn dọmọ àgbà. Ẹ mọ bí wọ́n gbé e sí. Ẹ wà London, Ọlọ́run jẹ́ wọ́n gbé tiyín fún yín. Ẹ wà l'Amẹ́ríkà, Ọlọ́run jẹ́ wọ́n gbé tiyín fún yín. Ẹni tó wà l'Ékòó, wọ́n á gbé tiẹ̀ fún. Ẹni tó wà l'Ábùjá, wọ́n á gbé tiẹ̀ fún. Ẹni tó wà ní gbogbo bí wọ́n bá wò wá. Àlùbáríkà tó di gbódúmú, wọ́n á gbé tiẹ̀.
Yóò gún nìkan nìkan.
Ah, ìjọba ńlá.
Ìjọba ńlá tó kanlẹ̀ sí gbódú.
Ọlọ́run tó yọ bá ní
Ó múlé kalẹ̀ sí gbódú. Ó kọ́ mansion sí.
Ọlọ́run bàbá àgbà ògùn ńlá.
Ẹja.
Ọlọ́run, ẹ́.
Ìwọ tó bá lé òṣoògùn.
Má fata, má gbọ́n yèrèpè sára.
Kó tiẹ̀ kọ́kọ́ gbọ̀n sára náà.
Kó tiẹ̀ gbọ̀n sára, kó wá fẹ́ mi lábọ̀.
Wọṣọ, kó wá pè wá.
Àbí kó wá fata ìjọsìn, kó fi tábà, kó padà wá fálùbáríkà.
Kó tiẹ̀ má, tábà yẹn tún pọ̀ jù bàbá, kó wá fi wẹ̀, kó fi bọ́jú.
Ah, ọmọ yìí má dà kan lẹ́ o. Wọ́n lé mi mọ̀ kọ́ wọn kọ́ púpọ̀ o. Yóò ti pọ̀ jù o. Kó fi bọ́jú.
Kó fi bọ́jú.
Ata ìjọsìn, ewé ìjọ ni ọmọ kan wá di tí.
Ewé jọ́ Yọ mọ̀
Lọ́mọ. Ewé sì ń bẹ àwọn èèyàn
ọ̀wọ́jọ́ táwọn ọmọ kan ọ̀gbọ́n tí ọlọ́pàá jò ní.
Bàbá fọwọ́ gbálẹ̀ bá ó yẹ jókòó bẹ́ẹ̀.
Láwọn ọmọ ajagun gbalẹ̀, ẹ̀yìn ajagun gbalẹ̀. Ọyẹ ẹ máa yí lọ, ẹ máa yí bọ̀. Tí dàdàbìrì bá lu kí afẹ́kù ní níjọ́ bá bí ọmọ ewúrẹ́ ní ṣubú, tí a bá bímọ àgùntàn yọ kọ́kọ́ ṣubú lù. Ọyẹ ẹ máa ṣubú lulẹ̀. Àwọn ọmọ bọ́ọ̀sì náà ṣubú lulẹ̀. Wọ́n kó wọn dágọ̀ ọlọ́pàá ní bàbá kí láwọn eléyìí wá tí wọ́n jẹ ní ẹ̀jẹ̀ fi wọ́n lẹ̀.
Ẹni tó bá ní òṣoògùn, ẹni tó bá ní kò sí ewé, kò mọ bó ṣe máa lo ewé ni.
Irọ́, ẹni bá ní òṣèwé, bàbá ní òṣèwé kò sí àwọn Ọmọ sínà délẹ̀ Ìjẹ̀bú.
Kò mọ bó ṣe máa lò ó ni. Wọ́n fi ewé wọ̀n.
Àwọn dé pé wò lára rẹ̀. Yóò rí, wọ́n máa lé, kò ní rí tí lé.
Ẹ̀yin ará lé.
Ọ̀gbọ́n tí wọ́n ní igi gbogbo kìkì ogun, igi gbogbo kìkì ogun, èyí tá ò bá mọ̀ la ò mọ̀. Igi gbogbo kìkì ogun, èyí tá ò bá mọ̀ la ò mọ̀.
Pé
igi gbogbo kìkì ogun. Ọlọ́run ò jẹ́wé ó jẹ́ fún wa, yóò jẹ́ fún wa, jáàrí jẹ, jáàrí mu, jáàrí náà.
Àmín.
Máa sọ bálùjọ ọ̀run ṣe gbé wa lọ, wọ́n ṣe kọ́ wa léwé, ń bọ̀ bá dijọ́ mẹ́jọ, wọ́n ṣe fún wa ní nǹkan àrí náà. Ewé yìí tá a bá gbà mú, téèyàn bá fẹ́ gbó ọ̀nà fún èèyàn tó fẹ́ lọ ìrìn àjò méje lánìí kó mú lọ́wọ́, ó ní bá ṣe ṣe fún, kò ní lọ ìlú náà kó pòfo bọ̀ láyé. Wo dijọ́ mẹ́jọ.
Ó dijọ́ mẹ́jọ ká tó gbọ́ winiwini bí àǹjọ̀nú ṣe ṣe kí ni.
Bó ṣe gba àlùbáríkà lọ, bí bàbá àlùbáríkà ṣe ṣẹlẹ̀.
bí bàbá àlùbáríkà ṣe mọ Wọ́n ṣe mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Bí wọ́n ṣe mewé àtegbò.
Bàbá bá pè bàbá lórí fóònù gan pé ẹ lò ó, bàbá tó máa pé wá oúnjẹ báyìí ló jẹ lánàá. Aṣọ báyìí ló dijọ́ Ẹ̀yin ará lé, ẹ wò ó, wá dijọ́ mẹ́jọ tí bá Yèyé Oge Òrèǹté, Yèyé Oge Òrèǹté àti bàbá àlùbáríkà Awẹ́bídànù.
Ó di dandan, ó dijọ́ mẹ́jọ.
Ẹ bá wa pàdé lórí ètò àṣírí ayé yìí. Ẹ wá, ẹ má jẹ́ àfọ̀rọ́lẹ̀ sọ̀rọ̀ sórí báyìí sọ tọmọ tọ́nà poṣó táwọn àgbà mo là á kedere ni o, tí wọ́n ń pè ní tọ̀nà powó, tọ̀nà poṣó táwọn àgbà ń pè ní tọ̀nà powó. Tó bá fẹ́ mọ bó ṣe ń ṣiṣẹ́, ìwọ náà fẹ́ dánṣẹ́ wọ̀ ní ìdánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Pé bàbá àlùbáríkà sórí 08023829492, 08023829492. Wá gan ní àfíjí, mo máa ń tẹnu mọ́. Ẹ̀yin kan wẹ̀ kí n láìkẹ́ máa pè bàbá tí níwọ̀n tó bá ti pè tí n bá ti gbé kọ́ọ̀lù ẹ̀, á jẹ́ wípé tí ẹ ti ṣe kí ni, Ọlọ́run ti sọ pé bẹ́ẹ̀ ló ṣe máa rí nìyẹn o. Ọ̀tọ̀ bá ṣì ń pè, bá ṣì ń gbé, ọ̀tọ̀ bá kọ́kọ́ fẹ́ fi gbàgbọ́ ẹ̀ dọ́là, ó fẹ́ wá ká wọn àkámọ́ ni pé bàbá léni léni sẹ́ mi ìfẹ́ gbọ́ lọ́ra eléyìí máa bọ̀. Tó bá dé Ìkòròdú Garage, ó simple gan. Tó lọ sí Ìjẹ̀dẹ̀ Road, bọ́lẹ̀ ní Gbódú Junction. Bèrè bàbá àlùbáríkà Awẹ́bídànù, bó jẹ́ ọmọdé gan wá mú ẹ débẹ̀, wá gan ni àfijì, wá ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀, jọ tọ̀nà gbowó fún ẹ. Ẹ wo ẹ̀yin èèyàn, ire lójú wa máa máa rí, ire o, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.